Aláròye máa wí o.
Èyí ni àmọ̀ràn mi fún Dìísù tó gbaṣẹ́ lọ́wọ́ mi, Ẹgbẹ́tókun ṣàlàyé. Mo ti múra Dìísù sílẹ̀ ṣáájú láti fa iṣẹ́ lé e lọ́wọ́ tí mo bá lọ, Ẹgbẹ́tókun ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé mo yin Ọlọ́run lógo pé mò ń kúrò nípò ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lónìí. Ọpẹ́ mi lọ sí ọ̀dọ̀ ààrẹ wa fún bí wọ́n ṣe fọkàn tán mi lọ́pọ̀lọpọ̀ láti ìbẹ̀rẹ̀ ní ìgbà tí wọ́n ti yàn mí sí ipò olórí ẹ̀ṣọ́ aláàbò wọn nígbà tí wọ́n ń ṣe gómìnà lẹ́kọ̀ọ́ títí di ìgbà tí wọ́n tún yàn mí sípò ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá. Kódà títí di ọ̀la ni màá máa dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu. Inú mi tún wáá dùn jọjọ pé ẹni tí mo fẹ́ẹ́ faṣẹ́ lé lọ́wọ́ lónìí jẹ́ ẹni tí ìrìn àjò èmi àti ẹ̀ ṣàrà ọ̀tọ̀. Àwa méjèèjì la ti jọ ní àǹfààní àrà ọ̀tọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fọ̀nà hàn wá látìgbà tá a ti jọ ń bá ara wa bọ̀ látìgbà tí wọ́n ti wà nípò gómìnà Èkó. Ọ̀pọ̀ nǹkan ni mo kọ́ lọ́dọ̀ Tinubu. Mo rántí ọ̀rọ̀ kan tí wọ́n ti máa ń sọ fún mi tipẹ́tipẹ́ pé aṣáájú rere gbọ́dọ̀ ní ètò fún ẹni tó máa fa iṣẹ́ lé lọ́wọ́, ó sì gbọ́dọ̀ mọ bó ṣe máa ró ẹni tó fẹ́ẹ́ fa iṣẹ́ lé lọ́wọ́ lágbára. Bẹ́ẹ̀ lèmi náà ṣe ṣe pẹ̀lú àwọn tá a jọ ṣiṣẹ́ níléeṣẹ́ ọlọ́pàá yìí. Inú mi sì dùn pé ọ̀kan lára àwọn tí mo ti ró lágbára náà ni mo wá padà fa iṣẹ́ lé lọ́wọ́ tí wọ́n yàn án sípò tí wọ́n sì ń ṣàfihàn rẹ̀ lónìí yìí. Àmọ̀ràn mi sí ọ̀gá àgbà pátápátá tuntun yìí ni pé kó tẹ̀síwájú láti gbárùkù ti àwọn tá a ti jọ ń ṣe papọ̀ látẹ̀yìnwá. A ti jọ wà tipẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a ti ṣe olórí àwọn ẹ̀ṣọ́. A ti jọ wà tipẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ti ṣe olórí àwọn ẹ̀ṣọ́ fún mi rí, ó ti ṣe kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Rivers rí, àkóso àwọn ọlọ́pàá àkànṣe ti wà níkàáwọ́ rẹ̀ rí. Nígbà kan tí ààrẹ pàṣẹ pé ká kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn lóókọ-lóókọ láwùjọ, mo rántí pé Túnjí Dìísù yìí ni mo ké sí láti rí i pé àṣẹ náà di mímúṣẹ, ó sì ṣiṣẹ́ ọ̀hún dójú àmì, ó ṣe dáadáa. Inú mi dùn pé òun ni mò ń fa iṣẹ́ lé lọ́wọ́ báyìí. Àmọ̀ràn mi tí mo tún ní fún un ni pé òun náà kúkú ti mọ àwọn nǹkan tá a ti jọ ń ṣe tẹ́lẹ̀ bíi ṣíṣe àtúnṣe sí. Àmọ̀ràn míì tí mo tún ní fún un ni pé òun náà kúkú ti mọ àwọn nǹkan tá a ti jọ ń ṣe tẹ́lẹ̀ bíi ṣíṣe àtúnṣe sí ètò ọgbọ́n inú àti ìfimúfínlẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá, ṣíṣe àtúnṣe sí bí àwọn ẹ̀ka ààbò àti ìgbófinró gbogbo yóò ṣe máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, ètò láti fọ́ gbogbo àwọn ọ̀daràn tí wọ́n sọ pàǹpá nídìí iṣẹ́ láabi túká yángá-yángá. Mo tiẹ̀ mọ̀ pé ó máa ṣèyẹn dáadáa. Ọkàn mi balẹ̀ dáadáa pé ó máa ṣiṣẹ́ kọjá ibi tí èmi bá iṣẹ́ dé. Ìwọ̀nyí làwọn ọ̀rọ̀ àmọ̀ràn àti ọ̀rọ̀ ìdágbére tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tó gbéjọba sílẹ̀, Alàgbà Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun sọ nígbà táwọn oníròyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò bó ṣe ń kúrò ní olú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kejì ọdún 2026 yìí ní kété tó ti fa iṣẹ́ lé IG Ọlátúnjì Dìísù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò náà lọ́wọ́. Gẹ́gẹ́ bí Ẹgbẹ́tókun ṣe sọ, òjò ti ń pa igún Dìísù bọ̀ nídìí iṣẹ́ ọlọ́pàá ọjọ́ ti pẹ́. Ọmọ bíbí ìlú Èkó ní ìjọba ìbílẹ̀ erékùṣù Èkó ní adelé ọ̀gá àgbà pátápátá tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà IGP Ọlátúnjì Rilwan Dìísù í ṣe. Ó kàwé gboyè dé ipò másítààsì nínú ìmọ̀ dídá. Ó kàwé gboyè dé ipò másítààsì nínú ìmọ̀ dídá iṣẹ́ sílẹ̀, ìmọ̀ nípa ètò ààbò, kíkápá àwọn ọ̀daràn àti ìmọ̀ òfin. Ó gboyè dípúlọ́mà pàtàkì nínú ìmọ̀ ṣíṣe òfíntótó àti ìwádìí ìjìnlẹ̀ sí ìwà ọ̀daràn, ṣíṣe ètò ìlú, àjọṣe orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ẹ̀kọ́ ọgbọ́n inú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 1992 ní Dìísù wọ iṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bíi cadet assistant superintendent. Láti ìgbà náà bó ti ń tẹ̀síwájú nínú ìmọ̀ àti ẹ̀kọ́ ìwé rẹ̀, bẹ́ẹ̀ ni ìrírí àti ìjáfáfá rẹ̀ lẹ́nu iṣẹ́ agbófinró ń pọ̀ sí i. Èyí sì mú kí wọ́n máa yàn án sí àwọn ipò àti àgbéga tuntun Ní bó ṣe ń bá iṣẹ́ rẹ̀ lọ. Èyí sì mú kí wọ́n máa yàn án sí àwọn ipò àti àgbéga tuntun lẹ́nu iṣẹ́. IGP Ọlátúnjì Dísù ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers. Ó ṣe olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò àkànṣe nílùú Àbújá. Ó ti fìgbà kan di ipò kọ̀mándà àwọn ọlọ́pàá Rapid Response Squad (RRS) ti ìpínlẹ̀ Èkó mú. Ó ṣe igbákejì kọmíṣánná lẹ́ka ọ̀tẹlẹ̀múyẹ́ Criminal Investigation Department (CID) ní ìpínlẹ̀ Rivers. Òun náà ni olórí ikọ̀ ọlọ́pàá tó ń gbógun ti ìdígunjalè nípìnlẹ̀ Ondo lọ́dún 2011 sí 2014. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọlọ́pàá ti gbé e lọ sí ìpínlẹ̀ Katsina láàrin ọdún 1993 sí 1998, níbi tó ti ṣe olórí àwọn tó ń gbógun ti ìwà jìbìtì àti iṣẹ́ òfíntótó. Kó tóó di pé Ààrẹ Bọ́lá Tinubu yàn án sípò adelé ọ̀gá àgbà pátápátá yìí, ipò Assistant Inspector General (AIG) ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń ṣe ìwádìí ìjìnlẹ̀ sí ìwà ọ̀daràn èyí tó wà ní Alágbọ̀n nílùú Èkó ní Ọlátúnjì Dísù wà. Ní báyìí, òun ni ẹnì kẹtàlélógún tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà tó máa jẹ́ ọ̀gá àgbà yányán iléeṣẹ́ ọlọ́pàá ilé wa. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún Aláròye.